Rẹ̀. Ayé ò pa mí lẹ́kún. Mo jó mo yọ̀ nílé rẹ̀ o. Ọpẹ́ yẹ bàbá òye. Ọpẹ́ ọpẹ́.
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀. Ayé ò pa mí lẹ́kún. Mo jó mo yọ̀ nílé rẹ̀.
Hallelujah.
Ọpẹ́ yẹ bàbá òye.
Olórí ayé ò ẹ ṣeun. Ọba tí ò jáyé ó dá mi lóró. Mo jó mo yọ̀ nílé rẹ̀ o.
Hallelujah.
Ọpẹ́ yẹ bàbá òye. Olórí ayé.
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀. Ayé ò pa mí lẹ́kún. Mo jó mo yọ̀ nílé rẹ̀.
Hallelujah.
Ọpẹ́ yẹ bàbá òye.
Ọkàn mi yìn ọba ọ̀run. Aláàbò rẹ̀ lọ́jọ́ gbogbo. Ọkàn mi yìn ọba ọ̀run. Ẹni tó rà ọ́ padà ọpẹ́ ọpẹ́.
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀. Ayé ò pa mí lẹ́kún.
Hallelujah. Praise God.
Mo jó mo yọ̀ nílé rẹ̀. Ọpẹ́ yẹ bàbá òye.
Mo dúpẹ́ lórí ìjọ. Mo dúpẹ́ lórí ara mi. Oníṣẹ́ ibi kò máa ríṣẹ́ ṣe. Ọpẹ́ yẹ bàbá òye. Mo dúpẹ́ lórí ẹbí mi. Mo dúpẹ́ lórí ilé mi. Sátánì kò máa ríṣẹ́ ṣe. Ọpẹ́ yẹ bàbá òye. Ọpẹ́ o.
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀. Ayé ò pa mí lẹ́kún. Mo jó mo yọ̀ nílé rẹ̀. Ọpẹ́ yẹ bàbá òye.
Hallelujah.
Ṣé ni máa dúpẹ́? Ṣé ni máa yìn ọ́ o? Àìníye lóore Jésù, ṣé ni máa dúpẹ́ o bàbá?
Ṣé ni máa dúpẹ́? Ṣé ni máa yìn ọ́ o?
Praise the Lord.
Àìníye lóore Jésù, ṣé ni máa dúpẹ́ o bàbá?
Hallelujah. Hallelujah.
Ìfẹ́ rẹ lórí mi kò lóǹkà. Àánú rẹ lórí mi kò yànrín òkun lọ. Èyí mú kọ́kàn mi yọ̀ sẹ́lẹ̀dá mi.
Ẹ jẹ́ gbàdúrà.
Àìníye lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá.
Ṣé ni máa dúpẹ́? Ṣé ni máa yìn ọ́ o? Àìníye lóore Jésù, ṣé ni máa dúpẹ́ o bàbá?
Ẹ jẹ́ gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Orúkọ tó ju gbogbo orúkọ lọ. Wọ́n la gbéga ní àárọ̀ yìí. A yìn lógo fún oore ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí láti tọ̀ ìwọ Jésù wá. A gbéga fún àǹfààní ńlá tá a ní àti àánú tá a rí gbà láti mójúbọ ìwọ Ọlọ́run. A gbéga fún ohun rere tó ṣe nínú ayé wa. A gbé fún ìrìn àjò. A gbé fún ìrìn àjò ọ̀tun èyí tó tún bá wa rìn lónìí. Gbé fún ọwọ́ agbára rẹ. Father, we thank you. We lift our voice before you. We exalt you for who you are. We thank you, Lord, for your grace. We thank you, Lord, for your mercy. A gbé fún ọwọ́ àánú ìwọ Jésù yìí, ẹni máa Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ìwọ tó pọ̀ nípa tagbára wa la yìn fún iṣẹ́ rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí.
A gbé ọ ga fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe. A dúpẹ́ fún ètò rẹ, a dúpẹ́ fún ètò rẹ lórí ọmọ. A dúpẹ́ fún ètò rẹ lórí ẹbí. A dúpẹ́ fún ọ̀nà àbáyọ, ọ̀nà àbájáde. A dúpẹ́ fún ọ̀nà ìyanu èyí tó ń gbà lórí ayé wa. Ẹni máa Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Bàbá, Olúwa gbọpẹ́, àtúntọ̀ wa o, ẹ̀mí mímọ́. Lónìí, Olúwa gbóhùn ẹkún wa. Náwó agbára jáde. A fẹ́ kó bá gbogbo ọkàn pàdé. A fẹ́ kó ṣohun ńlá, a fẹ́ kó ṣohun ọ̀tun. Ẹ ò agbójú wa sókè sí ìwọ Ọlọ́run láàárọ̀ yìí. Níbi tí ìrànlọ́wọ́ wà, jẹ́ kí àánú rẹ kó dájú. Olúwa, mú ọ̀rọ̀ rẹ ṣẹ. Jẹ́wọ́ orúkọ rẹ, bàbá. Bá Sátánì wí, bá ogun wí. Bá Sátánì wí, bá ogun wí, sọ wá dẹni ìdáláre. Dá wa láre, bàbá. Jẹ́ á rí ọ̀nà agbára rẹ. A ó sì yàn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tó lùgbàlà wa. Àmín. Ọmọ náà, láti inú ọkàn rẹ, mo fẹ́ kó gbé Jésù ga láàárọ̀ yìí. I want us to begin to thank the Lord this morning. Mo fẹ́ ká yẹn tó ní wá o. I want us to begin to exalt the one that is worthy of all praise. Mo fẹ́ ká gbé ohùn wa sókè sí Ọlọ́run. I want us to begin to thank Him for the faithfulness of God. Fún oore ọ̀fẹ́ Ọlọ́run àtàánú rẹ̀. For the love of Him. Fún oore ọ̀fẹ́ rẹ̀ àtagbára rẹ̀. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. I want us to lift our voice before God of heaven. Mo fẹ́ ká gbé alágbára yìí gíga. Mo fẹ́ kó gbé ga sẹ́. I want us to begin to exalt Him because of that love of Him for your life. Mo fẹ́ kó yin Ọlọ́run fún oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé rẹ ni. I want you to begin to exalt the Lord. Pé Olúwa, mo gbé ọ ga nítorí pé oore rẹ lórí ayé mi. Jésù mà ṣe o. Jésù mà ṣe o. Jésù mà ṣe o. Fún oore ọ̀fẹ́ rẹ lórí ilé mi gbogbo. Ọba tó kó mi yọ lọ́wọ́ ẹkún. Ọba tó gbà mí lọ́wọ́ òṣì. Ọba tí òjò bàjẹ́. Ọba tí òjò dàrú. Gbọ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo fẹ́ kó yìn, mo fẹ́ kó gbéga. Wá, mo fẹ́ máa yìn. Mo fẹ́ máa gbéga. Mo fẹ́ máa yìn sẹ́. Tí máa gbéga nítorí pé oore t'Olúwa ṣe. Oore t'Olúwa ṣe. Àánú rẹ̀ ó dúró títí láéláé. Fẹ́ kó gbé Ọlọ́run ga, fẹ́ kó yìn ín tọkàntọkàn. I want us to praise him. I want us to exalt him. Mo fẹ́ kó yin Ọlọ́run yìí, mo fẹ́ kó gbéga sẹ́. Olúwa ṣeun fún iṣẹ́ rẹ lórí ayé mi. Olúwa ṣeun fọwọ́ agbára rẹ lórí ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Mo fẹ́ kó yìn fún oore ọ̀fẹ́. Ẹ jẹ́ ká fínú dídùn yìn Olúwa olóore. Àánú rẹ̀ yóò wà títí lódodo dájú dájú. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó nípa agbára rẹ̀ fi ìmọ́lẹ̀ sáyé titun. Àánú rẹ̀, àánú rẹ̀ yóò wà títí lódodo, lódodo dájú. Ó ń bọ́ gbogbo ẹ̀dá láyé o. Ó ń bọ́ gbogbo ẹ̀dá láyé. Ó pèsè, ó pèsè fún wa níwọ̀n àánú rẹ̀. Àánú Rẹ̀ o bùkún àyànfẹ́ rẹ̀ ní aginjù ìparun. Ní aginjù ìparun. Àánú rẹ̀, àánú rẹ̀ o yóò wá títí lódodo, lódodo dájú. Ẹ jẹ́ ká fìlú rẹ̀, jẹ́ ká dídí dídí Olúwa olóore. Àánú rẹ̀ yóò wá títí lódodo dájú dájú. Dúpẹ́ lọ́wọ́ Jésù mà ṣe o. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Jésù mà ṣe o. Jẹ́ Olúwa ẹ ṣé. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Olúwa ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sẹ́. Olúwa ẹ ṣé lórí ayé mi o. Olúwa ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Ọmọ Ọlọ́run ò bá yin Ọlọ́run lógo sẹ́. Alágbára o, ó ṣe lórí ayé rẹ ni. Ó ṣe lórí ọmọ rẹ, ó ṣe lórí ẹbí. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Kábíyèsí o mọ̀ ṣe bàbá mi. Oore rẹ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Ó bá fọpẹ́ fúnṣẹ́. Olúwa ẹ ṣé. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olúwa ẹ ṣé. Bàbá, oore rẹ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Kábíyèsí o ṣé o, Ọlọ́run mi. Oore rẹ pọ̀, ó pọ̀ lápọ̀jù. Ó ṣe lórí ọmọ o, ó ṣe lórí aya. Mo fọpẹ́ fún ọ Olódùmarè ńlá bàbá mi. Ó ṣe lórí ẹbí mi ò gbogbo sẹ́. Abániṣe òde ọ̀run ńlá bàbá. Oore rẹ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláìṣẹ̀. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Oore rẹ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Ó mà ṣe ẹlẹ́dàá mi sẹ́. Olúwa ẹ ṣé. Kábíyèsí, mo dúpẹ́ Ọlọ́run alààyè. Olúwa ẹ ṣé.
Gbogbo ìyìn yẹ o. Ó ṣé o, Mẹ́sáyà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. I want us to begin to thank him. I want us to begin to appreciate the Lord wherever you are. Bẹ́ẹ̀ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí fún ìrìn àjò ayé rẹ tí ọba tí òjò dàrú. Ọ̀tá lépa rẹ̀ títí bí kò bàjẹ́, kó dàrú. Ọlọ́run ni ò fún wọn ṣe. Ọ̀tá fẹ́ yí gbogbo ẹ̀ dànù, jẹ́ gbogbo ẹ̀ bàjẹ́, jẹ́ gbogbo ẹ̀ yí dànù. Ọlọ́run ni ò jẹ́. Lift your voice and appreciate that is worthy to receive the glory and honor. Bẹ́ẹ̀ ká gbóhùn wa sókè fún ẹni tó tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo yìí. Ọba láti gba gbogbo ògo, láti gba gbogbo ọlá. Ọba tí orúkọ rẹ̀ ga, ọba tó orúkọ rẹ̀ pọ̀. Somebody appreciate the Lord right now. Lift your voice in praise to the King of Kings and the Lord of Lords. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí fún iṣẹ́ rẹ̀ lórí ayé rẹ ní. Fún iṣẹ́ rẹ̀ lórí ayé ọmọ rẹ gbogbo. Lift your voice and exhort him. Ẹ ká gbóhùn wa sókè síwájú Ọlọ́run yìí. Olúwa ṣeun o. Oore rẹ̀ pọ̀ lórí mi. Oore rẹ̀ pọ̀ lórí àwọn ọmọ mi gbogbo. Oore rẹ̀ pọ̀ lórí ẹbí mi. Somebody exhort him. Magnify the Lord. Gbé ohùn rẹ sókè síwájú Olúwa. Jésù mi ò mọ̀ ṣe. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Ó ṣe lórí ayé mi, bàbá. Ó ṣe, bàbá. Ó ṣe, ọmọ. Agbanilágbàtàn o. Ó ṣe, bàbá. Agbanilágbàtàn o. Ó ṣe, bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó gbọ́ lágbàtàn. Ọba tó gbà ọ́ lọ́wọ́ ègbé, ọba tí òjò bàjẹ́ fún ọ. Somebody lift your voice and give that glory to the one that deserves to receive it. Gbé ohùn rẹ sókè sí ẹni tó tó gbà á. Gbé ohùn rẹ sókè fún ẹni tó tó fọpẹ́ fún. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Jésù mi ò mọ̀ ṣe. Alágbára gíga, ọba ìmọ́lẹ̀ ńlá. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, bàbá mi àgbà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó lágbára lórí ohun gbogbo. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ o. Ìwọ nìkan nìyẹn o, Jésù. Ìwọ nìkan nìyẹn o, Bàbá. Ìwọ nìkan nìyẹn o, Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ o. Ìwọ nìkan nìyẹn o, Jésù. Ìwọ nìkan nìyẹn o, Bàbá. Ìwọ nìkan nìyẹn o, Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ o. Ìwọ nìkan nìyẹn o, Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ó ní nǹkan, ó ní olóní gbogbo ẹ̀ṣẹ̀. Ọba tó orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ọba tó lágbára lọ́run àti láyé.
Ọba tí ó tán ìṣòro rẹ ní àárọ̀ yìí. That will solve every problem of your life. Ọba tí ó bá ọ pàdé ní àìní rẹ gbogbo. Ọba tó mọ̀ kó o tó wá. Tó mọ ohun tó ń fẹ́ béèrè. Tó sì mọ ohun tó ń ó ṣe nínú ayé rẹ ní. Lift your voice and exalt Jesus. Bẹ́ẹ̀ kó gbóhùn rẹ sókè sẹ́. Bẹ́ẹ̀ tó lágbára yìí lórí ohun gbogbo. Bẹ́ẹ̀ tó lágbára lórí ohun gbogbo sẹ́. Lift your voice and exalt him. Magnify Jesus wherever you are. Exalt him right now and bless his holy name. Bẹ́ẹ̀ kó gbóhùn rẹ sókè níwájú Ọlọ́run. Olúwa mọ̀ ṣeun. Wọ́n tó lágbára lórí ohun gbogbo. Wọ́n tó lágbára lórí ohun gbogbo. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká sọ fún Ọlọ́run. Láti bá tẹ́ bá rí bí tí mo ti ṣẹ̀ sí ìwọ Ọlọ́run. Ohun tó lè mú ìdíwọ́ kan náà tó wá náà. Nígbà tí èèyàn bá ṣẹ̀ sí Ọlọ́run, tí èèyàn sì gbà pé Ọlọ́run pé ẹ̀ṣẹ̀ ní. Olúwa jọ̀ọ́ dáríjì mí kọ́. Olúwa jọ̀ọ́ dáríjì mí. You must agree. Kíní ẹ̀ṣẹ̀ ni. Ohun tí mò ń ṣe ẹ̀ṣẹ̀ ni, bàbá o. Ibi tí ìdáríjì sì kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Acquit yourself with him and be in peace. Acquit yourself, agree with God and be in peace. Open your heart and pray. Orúkọ Jésù, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Orúkọ Jésù, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Àánú rẹ kó fọhùn fún mi lónìí. Lord, forgive me all my sin. Let your blood wash me. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ayé mi là. Ẹ pe orúkọ Jésù sẹ́, ẹ̀jẹ̀ rẹ kó wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ kó tú orí mi ṣe. Let your blood wash me right now. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa dárí àṣírí mi jì mí. Ọ̀rọ̀ rẹ kó wọnú ayé mi wá. Ọ̀rọ̀ rẹ kó wá gbénú ọkàn mi. Ọ̀rọ̀ rẹ kó fi ọkàn mi ṣe ibùgbé. Ẹ pe orúkọ Jésù dáadáa. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wọnú ayé mi wá. Maila kasatele boko shantayabo. Mali prende teteli parusate. Orúkọ Jésù, kí ọ̀rọ̀ Ọlọ́run kó wọnú ayé mi wá. Ọ̀rọ̀ agbára ńlá rẹ kó wọnú iṣẹ́ mi wá. Somebody begin to ask that the word of God to fill your heart this morning. That the word of God to come upon you. Ọ̀rọ̀ Ọlọ́run kó wọnú ilé rẹ wá. Ọ̀rọ̀ Ọlọ́run ó rán ọ̀rọ̀ rẹ̀. Oh, Makali poda side katalia. Ọ̀rọ̀ rẹ̀ sì múra lára dá. Orúkọ Jésù. Mẹ̀ṣẹ́ndẹ̀ rebakushe telebo. Màlí prende tele parisete. Ọ̀rọ̀ rẹ kó wọnú ayé mi wá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run, porúkọ Jésù. Porúkọ Jésù sẹ́. Ọ̀rọ̀ rẹ màkálì màkásàtè. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ pe orúkọ Jésù, ọ̀rọ̀ Ọlọ́run kó wọnú ayé mi wá. Ọmọ Ọlọ́run, pe orúkọ Jésù sẹ́. Pe orúkọ Jésù, ọ̀rọ̀ rẹ̀ kó wọnú ayé rẹ. Ọ̀rọ̀ Ọlọ́run wọnú ayé mi. Orúkọ Jésù. Orúkọ Jésù mẹ̀kẹ́tẹ̀lẹ́bò santayaba. Maraba katalabo ṣàtẹlẹ́bò. Marepatetele. Orúkọ Jésù. Pé kí ọ̀rọ̀ rẹ̀. Orúkọ Jésù. Orúkọ Jésù, pé kí ọ̀rọ̀ rẹ̀ kó wọnú ayé rẹ wá. Ọ̀rọ̀ Ọlọ́run wọnú ayé mi wá. Ọ̀rọ̀ Ọlọ́run kó wọnú ayé mi wá. Orúkọ Jésù, pé kí ọ̀rọ̀ Ọlọ́run kó wọnú ayé rẹ wá. Orúkọ Jésù sẹ́. Orúkọ Jésù, ọ̀rọ̀ Ọlọ́run kó wọnú ayé mi. Jésù, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wọnú ayé mi. Ọ̀rọ̀ Ọlọ́run wọnú ayé mi. Orúkọ Jésù, ọ̀rọ̀ Ọlọ́run kó wọnú ayé mi sẹ́. Orúkọ Jésù, pé kí ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run wọnú ayé mi. Orúkọ Jésù, ọ̀rọ̀ Ọlọ́run wọnú ayé mi, tú ayé mi ṣe. Ọ̀rọ̀ Ọlọ́run wọnú ayé mi ṣe, wọnú ilé mi wá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. When you look at Job chapter 22, Job chapter 22, verse 21. Verse 21, "Acquit that now thyself with him, And be at peace. Look at it. Agree with God. English Standard Version says, "Agree with God." So, Olúwa dáríjì mí, ṣé ẹ̀ṣẹ̀ ni? Ẹ̀ṣẹ̀ ni. Agree with God and now and be at peace. So by not agreeing with God will not bring peace into your life. That's what God wants to do concerning sin in our life. Ẹ̀ṣẹ̀ ní àìgbádùn ni. Ẹ̀ṣẹ̀ ní gbogbo èèyàn ní í ṣe. Ẹ̀ṣẹ̀ ni wọ́n bí mi sínú ẹ̀ ni. Ẹ̀ṣẹ̀ ní àìmí ní kọ́kọ́. Ẹ̀ṣẹ̀ ní àìmí ní kọ́kọ́ o. Ẹ̀ṣẹ̀ ni mo like ẹ̀. No. Agree with God. Job chapter 22, verse 1. Agree. Acquit thou thyself with him and be at peace, by thereby good shall come upon thee. So for good things to come upon us, we must agree that our wrongdoing. Bí sọ pé ó ń ti ẹlẹ́ṣẹ̀, ìdáríjì ò lè wá téèyàn ò bá mọra ẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ o. Ìdáríjì ò lè ṣe ṣó dẹ́ṣẹ̀? Kí ni mo ṣe? Mi ṣe kankan náà. Èèyàn gidi ní mi, kì í dẹ́ṣẹ̀. I'm a good person. Are you a good person? I'm a good man. Uh-uh. Your good is not enough. I'm a good man. Your good is not enough. You must agree with God. Ìyẹn láti gbà pẹ̀lú Ọlọ́run. Oh, so now if I agree with him, so I continue? No, that's where repentance heart comes in our heart. That's why God can help you. Ibi tí Ọlọ́run ti ràn yàn lọ́wọ́ nìyẹn. Ọlọ́run ò lè ràn lọ́wọ́ tí èèyàn bá ká máa rẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. God will not come to your rescue. Èèyàn ò lè bọ́ lọ́wọ́ ìdè ẹ̀ṣẹ̀ tí èèyàn kò bá kọ́ gbà pé mo ní ìdè ìrànlọ́wọ́. Oh, that's why he told us, "Acquit now thyself with him, agree with God, agree with him now, and be at peace. Thereby good shall come upon thee." Thereby good shall come upon your life. So the good cannot come until we agree. So you must agree. You must agree with God that this mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ̀. You must agree with God. I've trespassed, I've transgressed against your word. Now the help of God will come in your life. Ẹ pe orúkọ Jésù. Mo béèrè fún àánú lọ́wọ́lọ́wọ́, Olúwa ṣàánú fún mi. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù. Mo béèrè fún àánú lọ́wọ́lọ́wọ́, Olúwa ṣàánú fún ayé mi. Olúwa, mo béèrè fún àánú lọ́wọ́lọ́wọ́, Olúwa ṣàánú fún mi. Olúwa jẹ́ n ráàánú gbà. Ní àwọn tó ṣàánú fún, Olúwa ṣàánú fún mi. Ní àwọn tó ra ayé wọn padà, ra ayé mi padà láàárọ̀ yìí. Ní àwọn tó tó ayé wọn ṣe, Olúwa tó ayé mi ṣe. Olúwa jẹ́ n ráàánú gbà. Ọwọ́ àánú láti ń gbé orí ẹni sókè láyé. Ọwọ́ àánú láti ran ayé ẹni lọ́wọ́. Ó yá, tọ̀ ayé mi wá. Mo fẹ́ kó béèrè fún ọwọ́ àánú yẹn. Mo fẹ́ kó béèrè fún ọwọ́ àánú yẹn. Mo fẹ́ kó béèrè fún ọwọ́ àánú yẹn. Ọwọ́ àánú Ọlọ́run ńlá. Ọwọ́ àánú rẹ̀ kó wọnú ayé rẹ wá. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá lórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá lórí iṣẹ́ mi lọ́wọ́lọ́wọ́. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá. Olúwa ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà ní. Ẹ pe orúkọ Jésù níbi tẹ́ wà ní. Màílẹ̀ káfà sútàyè. Ẹ pe orúkọ Jésù níbi tẹ́ wà ní. Olúwa ṣàánú fún mi. Ayé mi yìí jẹ́ orí àánú lágbà. Olúwa ṣàánú fún mi. Ilé mi yìí jẹ́ orí àánú lágbà. Olúwa ṣàánú fún mi. Ayé ọmọ mi yìí jẹ́ orí àánú lágbà. Fẹ́ kó béèrè fún àánú sẹ́. Àánú Ọlọ́run tọ̀ mí wá ní àárọ̀ yìí. Àánú Ọlọ́run tọ̀ ayé mi wá. Àánú Ọlọ́run tọ̀ ilé mi wá. Àánú Ọlọ́run tọ̀ ilé ọmọ mi wá. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà sẹ́. Ọwọ́ àánú ńlá máa bọ̀ wá. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún ayé mi. Olúwa ṣàánú fún ilé mi. Ẹ pe orúkọ Jésù. Ìwọ tó pọ̀ nípa àti agbára. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Ìwọ tó pọ̀ nípa àti agbára. Ó yá, ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Béèrè fún àánú. Olóhùn ó ṣàánú fún ẹni tó wò ó ṣàánú fún. Orúkọ Jésù. Ask the Lord to have mercy upon you. Ask the Lord to have mercy upon your life. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi.
Olúwa, ṣàánú fún mi. Ask the Lord to have mercy on your life. Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, ṣàánú lórí iṣẹ́ mi. Olúwa, ṣàánú lórí ayé ọmọ mi. Olúwa, ṣàánú lórí iṣẹ́ mi sẹ́. Somebody pray the Lord God of heaven to have mercy upon your life. Porúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Ẹni máa Ísírẹ́lì, ṣàánú fún mi. Ayé mi yìí yóò ráàánú gbà. Ayé mi, porúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ilé mi yìí, ẹ porúkọ Jésù dáadáa. Yóò ráàánú láàrẹ gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Mo ní jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ayé mi. Jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ iṣẹ́ mi. Jẹ́ kó yọrí. Ọlọ́run, mo bẹ̀bẹ̀ sẹ́ o. Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Mo ní jẹ́ kó yọrí sí rere o. Bàbá, jẹ́ kó yọrí sẹ́. Ọ̀rọ̀ ilé mi, ọ̀rọ̀ ayé mi, bàbá, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ilé mi, bàbá o, jẹ́ kó yọrí. Ò ní ṣàṣedànù láyé tó wá o. Nínú ọdún yìí, kọlọ́run kó ṣàánú ayé rẹ ni. Nínú 2020, ò ní mòfo. Ò ní gbàgbànú àdúrà nínú ayé rẹ. The Lord will help you. The Lord will strengthen your heart. Óyá, óyá, óyá. Mo ní jẹ́ kó yọrí sí rere o, bàbá, jẹ́ kó yọrí sẹ́. Mo ní jẹ́ kó yọrí sí rere o, bàbá, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ayé mi, ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí sí rere. Ọ̀rọ̀ iṣẹ́ mi, bàbá, jẹ́ kó yọrí sẹ́ o. Mo ní jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Mo ní jẹ́ kó yọrí sí rere o. Bàbá, jẹ́ kó yọrí o. Ọ̀rọ̀ ilé mi, jẹ́ kó yọrí. Ẹ porúkọ Jésù. Olúwa, gbé ayé mi dìde. Lord, lift me up. Arákùnrin wọn dagúnlẹ̀ fún 38 years. Èmi ò mọjọ́ tọ́dún kínní yẹn ti ń dá ayé rẹ gúnlẹ̀. I don't know that thing that have hold you down. Mo lè sọ fún Ọlọ́run láàárọ̀ yìí kó gbé ọ dìde. Ọjọ́ kan náà ni, ọjọ́ kan ní Jésù pàdé arákùnrin, ọjọ́ kan náà ni. The man has been there for 38 years, but one day he had an encounter with God. Your own can be today. I don't know whether you believe that this morning, that you can have that great encounter with God. Pé ìbápàdé ìyanu lè ṣẹlẹ̀ nínú ayé rẹ láàárọ̀ yìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa, bá ìpín mi pàdé. Olúwa, jẹ́ kó yọrí sí inú ayé mi sẹ́. Ọ̀rọ̀ ayé mi yìí, ọ̀rọ̀ ayé ọmọ mi yìí, ó yẹ fi àṣeyọrí lé mi lọ́wọ́. Àìlímàkúpa ó sàtà. Ó yẹ mú ìyanu jáde fún mi. Ẹ pe orúkọ Jésù níbi tẹ́ wà sẹ́. Ọ̀rọ̀ ayé mi yìí, Olúwa, jẹ́ ó yọrí sí rere. Ọ̀rọ̀ ilé mi yìí, ẹ pe orúkọ Jésù. Olúwa, fún mi ní àṣeyọrí ńlá. Olúwa, fún mi ní àṣeyọrí ńlá. Olúwa, fún mi ní àṣeyọrí ńlá. Ẹ jẹ́ ó yọrí sí. The Lord should make it possible. Ẹ gbé mi dìde. Let God lift you up. Ẹ gbé ìpín mi dìde. Let God lift your life up. Ẹ gbé ayé ọmọ mi dìde. Porúkọ Jésù pé kí ọ̀run kó gbé ọ dìde lónìí. Ayé ẹ kó kò ní ìrákòrò. Ìnanamako perusate. Ẹ pe orúkọ Jésù. Father, lift me up for something great. Ẹ gbé mi dìde fún ohun ńlá. Lift me up for something new. Ẹ gbé mi dìde fún ohun tuntun. Ọmọ ńlá ni kò gbàdúrà. Olúwa, gbé mi dìde. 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 Olúwa, gbé ayé mi dìde. Olúwa, gbé iṣẹ́ mi dìde. Ask the Lord to lift you up. Kí gbogbo èdè kó já. Kí gbogbo ọ̀rọ̀ èèyàn tó lòdì kó padà. Orúkọ Jésù sẹ́. Olúwa, gbé ìpín mi dìde. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun àṣetì. Olúwa, gbé ìpín mi dìde. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun àmúbọ́. Olúwa, gbé ìpín mi dìde. Orúkọ Jésù dáadáa. Gbé mi dìde fún oore láyé. Gbé mi dìde fún ohun ọ̀tun. Gbé mi dìde fún oore láyé. Gbé mi dìde fún ohun ọ̀tun. Orúkọ Jésù. Gbé mi dìde fún oore láyé. Gbé mi dìde fún ohun ọ̀tun. Mọ́lọ́run lanu kó gbàdúrà kí ọ̀run kó gbé ọ dìde ní orúkọ Jésù. That Jehovah God to lift you up and break the yoke of delay and break the yoke of deny ní orúkọ Jésù. Kí ọ̀run kó gba ẹ̀tọ́ tiẹ̀ fún ọ. Ó yá, pé orúkọ Jésù dára. Kí ọwọ́ rẹ kó bá oore láyé. Olúwa, gbé mi dìde. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, sọ gbogbo ìmọ̀ òkùnkùn di asán nú ayé mi lónìí. Bọ́dún yìí ṣe fẹ́ parí, as this year is coming to an end, every evil agenda concerning my life, gbogbo ìmọ̀ òkùnkùn, gbogbo ète rẹ̀, kí ló òkùnkùn ní fún èèyàn? Nothing. They has nothing to give offer. Only what things of the ohun tó òkùnkùn ní, he has death to offer. He has failure, disappointment, depression. Ohun tí Sátánì ní nìyẹn. He only camouflage. Satan only camouflage, but what behind it, that's a deception. Ìtànjẹ wà lábẹ́ rẹ̀. Akọ jẹ́ kí gbogbo ẹ̀ dá a. Kò sí nǹkan tó ọ̀fà yàn tí ò ní jìyà. Àwọn tó ń ṣògùn owó yẹn, I don't know how far it's true. Ẹni tó lọ mú gbẹ̀jẹ̀, ṣé kò ń ṣe wàhálà nù? Irú owó wo ló wà ní? Irú owó wo ló wà ń bẹ̀? Bẹ́ẹ̀ ni, kò sí fọkànbalẹ̀ fún, kò sí fọkànbalẹ̀ fún ẹni tó tẹ̀lé. No peace for anyone that follows Satan. Bẹ́ẹ̀ náà sọ bẹ́ẹ̀, ó ní kò sí àlàáfíà fún àwọn èèyàn ẹ̀ka. Bẹ́ẹ̀ ni, you can only find peace in Christ. Èèyàn lè rí àlàáfíà nínú Jésù, lèèyàn ti lè rí àlàáfíà yẹn. Tí èèyàn bá tẹ̀lé Sátánì, á jìyà rẹ̀. Ah, kò sí nǹkan kan tó fẹ́ fún, kò sí nǹkan kan tó fẹ́ offer. Ìmọ̀ tí ò tiẹ̀ ṣògùn, ìgbé ayé yẹn gan, ọkàn ò ní balẹ̀. Kí o tẹ pé kó jókòó nìkan, kí èèyàn kàn gbégbé ayé tó ń tẹ̀lé, kó fọkàn balẹ̀ o. I'm telling you the truth. Ọkàn yóò ní balẹ̀, òkè lọkàn yẹn máa lọ. Ṣùgbọ́n àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, your hope is in Christ, peace of God will reign in your heart. That's why Jesus said, "Peace I give unto you." Ọkàn á balẹ̀ dúdúdú. Hallelujah. Ẹ pé orúkọ Jésù. Sátánì, Olúwa bọ̀ wí lórí ayé mi. The Lord rebuke you. Sátánì, Olúwa bọ̀ wí. Olúwa bá ọ wí lórí ayé àwọn ọmọ mi gbogbo. Sátánì, Jésù sọ pé Sátánì, Olúwa bọ̀ wí. The Lord rebuke you. Padà lẹ́yìn mi. The Lord rebuke you. Olúwa bá ọ wí. Sátánì, Olúwa bá ọ wí lónìí. Orúkọ Jésù nínú ayé mi. Ó yá, pa ìdà, fi ayé mi lẹ̀. Ìjọba rẹ̀, ìjọ ẹ o.
Kí ìjọba rẹ̀ wónú ayé rẹ̀ lónìí. Let this kingdom be destroyed. Ìjọba mú ayé ẹni lẹ́rú. Ìjọba dójú ti ayé ẹni that want to put your life to shame. Ìjọba fi ẹ̀gàn já ayé ẹni. Ó yá, kó bàjẹ́ lónìí lórí ayé mi. Orúkọ Jésù. Bá Sátánì wí. Bá Sátánì wí nínú ayé mi o. Jésù Olúwa, jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Ó bá mi bá Sátánì wí o bàbá. Bá Sátánì wí. Bá Sátánì wí nínú ayé mi o. Ó yá, ó yá o. Jésù Olúwa, jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Ó bá mi bá Sátánì wí o bàbá. Ó yá, sọ fọ́lọ́run. Bá Sátánì wí lórí ayé mi o bàbá mímọ́. Bá Sátánì wí nínú ayé mi o. Jésù Olúwa, jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Ó bá mi Sátánì wí o bàbá. Ó yá, kó bá wí. Let God rebuke him lórí iṣẹ́ rẹ ni. Kó bá wí lórí ọmọ ayé ọmọ rẹ sẹ́. Bá Sátánì wí. Bá Sátánì wí nínú ayé mi o. Jèhófà Olúwa, jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Kó bá mi bá Sátánì wí o bàbá. Ó yá, sọ fún Jésù. Bá Sátánì wí, ẹlẹ́dàá mi. Bá Sátánì wí nínú ayé mi o. Jésù Olúwa, jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Kó bá mi bá Sátánì wí o bàbá. Ó yá, bá wí sẹ́. Bá Sátánì wí. Ó yá, bá wí lórí iṣẹ́ mi o. Bá Sátánì wí nínú ayé mi o. Jésù Olúwa, jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Kó bá mi bá Sátánì wí o bàbá. Orúkọ Jésù, ìwọ Sátánì, Olúwa bọ́ wí, the Lord rebuke you. Mú ọwọ́ rẹ kúrò lórí ayé mi. Ọwọ́ kan wọnú ayé ẹni wá, á da gbogbo nǹkan rú. Gbogbo ọwọ́ àjèjì tó wọlé wá. Aside every strange hand. Bíbélì sọ pé àyà yóò pa àwọn àlejò yẹn. Wọ́n á fi ìbẹ̀rù bojo jáde ibi tán sá sí. Gbogbo tán sáwọ̀ nú ayé rẹ. Bóyá ní orúkọ Jésù, Olúwa bá ọ wí, ẹ jáde. Gbogbo tí àìní àti ẹ̀gàn ètò sáwọ̀ ní ìrìn àjò mi. Gbogbo ogun àṣetì ètò sáwọ̀ nú ilé mi. Olúwa bá ọ wí. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wà. Olúwa bá ọ wí lórí ayé mi lónìí. Ìnànà mànkàsá tòlì àbò ṣàtì. Galibakuta kaba ukapẹrọ pẹtẹ. Ẹ pe orúkọ Jésù, Olúwa bá ọ wí. Ìwọ Sátánì, ìwọ Sátánì lórí ayé àwọn ọmọ mi. Olúwa bá begin to rebuke it. Olúwa bá ọ wí, the Lord rebuke you. Olúwa bá ọ wí lónìí. Ìwọ Sátánì ajírégbé. Ìwọ Sátánì abanijẹ́. Ajírédànù, ajírégbé lórí ayé mi lónìí. Olúwa bá ọ wí. Can somebody pray? Ẹ pe orúkọ Jésù dáadáa. Sátánì, Olúwa bá ọ wí. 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 Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo lérò, mo wish kí n mọ bẹ́ẹ̀ ṣe máa ń gbàdúrà. I wish I can see you. I wish. Praise the Lord. Má dákẹ́. Má dákẹ́, má dákẹ́ lóògùn rẹ. Don't be silent to it. Don't silence your case. There's not anything that will enter into a life of man that will live like that. Never. One thing you have to do, you have to cast them out. Ọwọ́ Sátánì kò lè wọ ayé èèyàn kéèyàn sọ pé à tó bá ṣe tán á kúrò, á bá tolú ẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ ni, that's why you don't play with it. That's why you don't joke with it, because it's not there to just to be there to play. Kẹrí àwàdà kan ló wá ṣe kẹríkẹrí kọ́.
Ó wá mọ nǹkan dànù ni pé tí èèyàn bá wo ogun ayé ẹran, á yin olú ẹ̀ mọ́lẹ̀ o. It's not there. The battle of your life is not there not just to play with you. Pé let it just stay. Tó bá ṣe tán, tó bá yà tán, tó bá ṣe tán, á kúrò fúnra rẹ̀. Níbo ló ti fẹ́ kú? Kò ń kúrò. Ẹnìkan sọ ní pé à tó ẹ táyé bá dààmú òun títí títí tí tó bá ṣe débì kan, wọ́n á fi òun lẹ̀. Mo ní ó tì wọ́n ti fa ayé rẹ̀ pojúlúmuṣu kó o tó mọ nǹkan tó ṣe ọ́. Torí Sátánì kì í wá báyàn ṣe kéèyàn ṣílẹ̀kùn kan fún pé jókòó bí kéèyàn tó wọ́n ti wọ gbogbo yàrá. It's not there to play. Satan is on assignment, and Bible know that he know that his time is limited. He has a limited time. So he's doing like a roaming like a wounded lion, seeking for life to destroy. Ó ń sákiri láti ba ayé yàn jẹ́. Èèyàn ò gbúdọ̀ gbà láyé. Orí fọ́fọ́ lásán tí ò bá múra sí gángan yóò di nǹkan míì mọ́lú ẹ̀ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni mo wí. It's not there to play. Tó bá ṣe tán náà, ayé afẹ́ tí kìíní yẹn bá ṣe á ṣe gbogbo ẹ̀. Níbo tó o bá ké polúwa, á tún mọ nǹkan lé sí ni o. Ẹ pé orúkọ Jésù. Olúwa bọ̀ wí lórí ayé mi. The Lord rebuke you. Wo ẹ̀mí kẹ̀mí tí ń jà mí lógun. Wo ẹ̀mí kẹ̀mí tí ń dènà ayé mi. Wo ẹ̀mí kẹ̀mí tí ń jírí ayé mi gbé. Wo ẹ̀mí kẹ̀mí tí ò fẹ́ sọ mí di aláìmọ́ṣe ènìyàn. Wo ẹ̀mí kẹ̀mí tí ń dojú re délẹ̀. The Lord rebuke you. You spirit of failure and disappointment. Wo ẹ̀mí ìjákulẹ̀. Ní orúkọ Jésù, wo ẹ̀mí àìsàn yìí. Ní orúkọ Jésù, wo ẹ̀mí ajínigbé. Wo ẹ̀mí tó fẹ́ sọ mí sí kolobo ayé. Wo ẹ̀mí tó fẹ́ já mi sófo. Ẹ pé orúkọ Jésù. The Lord rebuke you. Ilé màkàrí Paul ṣáìdá nínú ayé àwọn èèyàn yìí. Gbogbo agbára tí ń ṣiṣẹ́ lòdì. Gbogbo agbára tí ń ṣiṣẹ́ lòdì. Gbogbo agbára tí ń ṣiṣẹ́ lòdì. Káyì márì Paul ṣáìdá. Gbogbo agbára tí ń ṣiṣẹ́ lòdì. Gbogbo agbára tí ń ṣiṣẹ́ bàjẹ́. Ó yá, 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 ó yá. Olúwa bọ̀ wí, Olúwa bọ̀ wí, Olúwa bọ̀ wí. The Lord rebuke you, the Lord rebuke you. Láàárọ̀ yìí, lóru èní, Olúwa bọ̀ wí lórí ayé àwọn èèyàn yìí. Ah, màkàlì bàkó sàtáyà. Gbogbo agbára tí ń ṣiṣẹ́ kíṣẹ́. Gbogbo agbára jínigbé aṣọ ìdòfo. Ní nanamaku parupate. Gbogbo agbára bàríjẹ́. Olúwa bọ̀ wí lónìí o. Olúwa bọ̀ wí lórúkọ Jésù. Olúwa bọ̀ wí ní orúkọ Jésù. Olúwa bọ̀ wí ní orúkọ Jésù. Olúwa bọ̀ wí ọba gbogbo agbára tí ò fẹ́ kó gbórí òkè. Agbára tí ń bá ẹ ń dúrí ayé rẹ. That power tormenting your life. Gbogbo agbára náà. Gbogbo agbára tó fẹ́ kí ayé ẹni mọ̀fọ́. Ai makali pori ṣáìdà. Gbogbo agbára tí ò fẹ́ kí iṣẹ́ ẹni nàró. The Lord rebuke you in the name of Jesus. In Jesus' name we pray. Olúwa ṣẹ̀gàn mi dògo. Olúwa ṣẹ̀gàn mi dògo. Turn my reproach to glory. Olúwa sọ ẹ̀gàn ayé mi. Olúwa sọ di ògo. Rẹ kó porúkọ Jésù dáadáa. Ẹ̀gàn mi lónìí kó di ògo láàrin àwọn èèyàn. Porúkọ Jésù dáadáa mi tó wà. Olúwa sọ ẹ̀gàn mi. Olúwa sọ di ògo. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Kí ọ̀run kó sọ ẹ̀gàn tiẹ̀ kó sọ di ògo lónìí. Olúwa sọ ẹ̀gàn mi. Turn my reproach to glory. Olúwa sọ ẹ̀gàn ayé mi. Olúwa sọ di ògo. Mo ní Námánì, Naaman, olórí ogun ni Bíbélì sọ pé olórí ogun from his own látọwọ́ ẹ̀. Ọlọ́run sọ ẹ̀gàn ẹ̀ dògo. Ọlọ́run fún ní the victory. He has victory through his hand. The Lord used him for the victory of the Syrian. Ọlọ́run lò ó. But Bíbélì sọ pé nǹkan kan gba bó ṣe jẹ́yàn tó, nǹkan kan nà mọ́lẹ̀. Ẹ̀gàn mu, ẹ̀gàn mu, àbàwọ́n ẹ̀. Ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé èmi kò fẹ́ mọ́ látòní lọ. Bó ṣe kàwé tó, Orí nǹkan fi ṣe. Bó ṣe rẹwà tó, beauty kò sọ́kọ, beauty but no husband. I told you that a woman, a very beautiful woman, mo ṣe fine yìí, mi rẹ tó ń pè mí. Mo ní, "Ah, mama, hallelujah." Bẹ́ẹ̀ ni àwọn tárábìnrin yẹn sọ jáde nìyẹn. Òótọ́ ni, ó sì fine lóòótọ́, lóòótọ́ ni ó fine, ṣùgbọ́n kò sí nobody, kò sẹ́ni tó pè bẹ́ẹ̀. Mo ṣe fine tó yìí, kò sẹ́ni tó kó ń pè wọ́n. Nǹkan kan bẹnu ayé rẹ̀ ni. Hallelujah. Ìgbà tó Ọlọ́run ti sọ fún arábìnrin kan, sọ pé, "Gbọ́, listen, that's why you must be of help to somebody else." Ọmọọṣẹ́ ẹ̀ sọ pé there's a man, ẹnìkan wà ní Israeli tó lè ràn ẹ́ lọ́wọ́. That's why there's a place called there. Olúwa darí ẹ̀ sí ibi tiẹ̀ gangan, ibi tí ìyanu rẹ̀ wà. Kó ṣe gbogbo bí ìyanu wà o, and ibi tí ìyanu rẹ̀ wà, k'Olúwa kó darí rẹ̀ sí. Where God have located for your blessing, ibi tí ìyanu rẹ̀ wà, ó níbi tọ́lọ́run ti fi sí. Òun kò kọ́lọ́run kó ṣe ọ lójú, kò ń sọ̀rọ̀ wá kiri kọ́, mọ̀ ń sá kiri kọ́. Ìdarí Ọlọ́run ni, direction of God, the leading of God, the direction. Ó ní àwọn tí ẹ̀mí Ọlọ́run bá ń ṣamọ̀nà, òun là ń pè ní ẹ̀mí Ọlọ́run láti ṣamọ̀nà rẹ̀. And listen, ká tó kọ̀ǹjọ́ yẹn, kò bá bí tí kò bá ṣe bá kú nìyẹn. Arákùnrin ní pé lọ wẹ̀ lódò, pé òun rò pé wàá tiẹ̀ wá gbọ́wọ́ lé mi lórí ni. Àkókò bínú lọ, á miss ìyanu ẹ̀, torí ibi tí Ọlọ́run fi sí nìyẹn. Ibi tí Ọlọ́run fi ìyanu ẹ̀ sí, ò ní miss it. You will not miss it. Where God has planted, where God has located your blessing, ibi tó fi sí, ò ní miss ẹ̀, ò ní miss ẹ̀, ò ní sá kiri mọ́. Ogun ayé ò ní lé ọ sá kiri mọ́. Olúwa yóò ṣamọ̀nà rẹ. Olúwa yóò ṣamọ̀nà. The Lord will direct you. God can direct you in many things. Lọ ṣe nǹkan báyìí, ogun á sì ṣẹ́. Lọ ṣe nǹkan báyìí, ogun á sì ṣẹ́. Lọ ṣe nǹkan báyìí, ogun á sì ṣẹ́. Mo rántí arábìnrin kan, ó ń ju exam, ó ń ju exam, ó ń ju exam, ó ń ju exam, ó ń ju exam yẹn, ó máa ń fail exam yẹn, ó ti bẹ́ẹ̀ fail ẹ̀ pa. Hallelujah. Olúwa kò sọ fún mi níjọ́ yẹn, lọ ṣé kó lọ fún èèyàn ní mẹ́ta ní nǹkan ṣá, ìyanu á ṣẹlẹ̀. Arábìnrin yẹn sì ṣe, ó obey. Ṣùgbọ́n ohun tó wá yà mí lẹ́nu pé ìgbà tó máa pè mí, ó lè òun fail ẹ̀ o. Mo ní kí ló wí? Ó lóun tún fail exam yẹn. I failed the exam again. Ah, mo ní ohun tó lúwa sọ fún mi kọ́ nìyẹn, pé o sọ pé o máa pass ẹ̀ ni. Ah, ó lè ṣùgbọ́n mo fail ẹ̀. Ah, ọkàn mi gbọgbẹ́ díẹ̀. Ah, pé wọ́n lọ àbí mo níbi mo yẹ mo gbọ́ wrongly. Ó possible kéèyàn gbọ́ wrongly tí èèyàn bá fọkàn balẹ̀. Òótọ́ ni ọ̀họ́ kọ́lọ́run sọ̀rọ̀ kó má yé èèyàn. Èèyàn láti mọ nǹkan tí Ọlọ́run sọ. Ìgbà gbà míì Ọlọ́run lè sọ̀rọ̀, ó lè má jẹ́ fún àdá kòkó yẹn. So you must know, able to what know, or you must have the understanding of God's word. Ah, ọkàn mi ó ṣe mí bákan. Ah, bí kí ló ṣẹlẹ̀? Ọ̀tọ̀ nǹkan tí mo gbọ́. Arábìnrin sọ pé òun fail kíní ni. Ah, mo ti wá mo ṣàdákẹ́, but mo wá sọ ọ̀kan kan. Mi kọ́rọ̀ jẹ, mi kó ọ̀rọ̀ yẹn jẹ. Mo ní bọ̀ ohun tí mo gbọ́ kọ́ nìyẹn. Even though fail ẹ̀, but nǹkan tí mo gbọ́, nǹkan tó sọ fún mi kọ́ nìyẹn, but kí la fẹ́ ṣe sí báyìí? Ọlọ́run ni. Kò pẹ́ náà, arábìnrin yẹn wà níbi iṣẹ́, at place of work. Lẹ́nìkan sọ fún mi pé, ah, exam tó lọ sọ pé o fail yẹn, jẹ́ ká tiẹ̀ lọ wò ó padà. Pé ẹ ṣé bó sọ pé o fail exam yẹn? Ó ní ẹ òun fail ẹ. Kí ni tó sọ pé o fail yẹn? Jẹ́ ká lọ wò ó, ká tẹ̀ tú kíní yẹn wò. Ló bá wò ó, ló bá di pé ó pass ẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run kò ń bọ́lẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run kò ń bọ́lẹ̀. The word of God can never fail. I told you, when the word of God, when God speaks, it will never, never, never fail. Àfi tí kò bá ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ rántí arákùnrin ìgbà tí Jeremiah tó sọ fún ó ní, listen, ohun tó Olúwa sọ yìí, ó ní yóò ṣe. Ó ní ẹ lọ fún lóúnjẹ ìpọ́njú, ẹ lọ nà án.
Ó ní ó ń jẹ́ pé Olúwa ló sọ̀rọ̀ fún un. Ah, ó ní bẹ́ẹ̀ ni ó ṣe rí o. Ẹnu tí arákùnrin yẹn náà, Éhábù, tó fẹ́ lọ sí ogun, ó ní mo sọ pé kò ní sọ nǹkan burúkú ló máa rí sí mi. Ẹ fọ́ létí, ẹ lù ú. Ìyẹn á sọ pé gbọ́, jẹ́ pé Ọlọ́run ló sọ̀rọ̀, ó ní kò ní padà dé. Bẹ́ẹ̀ ló sì rí fún wọ́n nà, wọ́n ń ṣa lẹ́nu, wọ́n ń ṣa káfà. Ọ̀rọ̀ Ọlọ́run, the word of God is dependable. Ọ̀rọ̀ Ọlọ́run, you can trust it. I don't know what have been spoken over your life. Don't worry, it's coming to pass. Èmi ò mọ ìlérí tó ti gbọ́. Hold on to that promise. Di ìlérí yẹn mú, yóò wá sí ìmúṣẹ. Arábìnrin yẹn lọ wò ó, ah, ló bá pè, "Hello, hello." Fi no even though kò ṣe 2 days, 3 days later, èmi ọgán tí mo, but mo mọ̀, I know tọ́lọ́run bá sọ̀rọ̀ kan fún mi, I know tí ẹ pé mo dẹ̀ nínú ara náà, I know àbí mo ṣì gbọ́ ni, bóyá ìtara ló mú mi tí mo fi sọ̀rọ̀. Sometimes you use faith to talk. You know there's one thing they call the gift of faith. But the gift of faith is a power gift. The gift of faith is, there's a three power gift where the gift of faith is a power gift. Among the power gift, there's a faith. That faith works like a miracle. I mean, akọsọ̀rọ̀ lórúkọ Jésù, wàá dẹ̀ rí ìyanu. Is speaking in faith. There's a gift of faith at work. Àríbẹ̀ miracle ni, it's a miracle gift. It's the gift of faith, power gift, the gift of healing, the gift of working a miracle. Faith, healing, and working of miracle, they are power gift called power gift. Power gift ni. So faith ni àgbà lọ́la lọ́la is talking in faith. Ìyanu á ṣẹlẹ̀. Is faith. Ah, ọ̀la is a gift of faith at work. So it can be. So, but there's a word they call prophecy. We need to know all the prophecy where you say something. And also there's our gift called the gift of knowledge. Is it Bible study today? No. Knowledge. Knowledge also is the gift of revelation where things have knowledge, you know things. Ah, nǹkan báyìí nínú ayé ẹ̀, nǹkan báyìí nínú ayé ẹ̀. So all those gifts is the gift of God that God can give everyone. Ẹ gbogbo wa la ní. Tó bá jẹ́ ọmọ Ọlọ́run, just learn your own. Yes, gbogbo èèyàn Ọlọ́run ti fún ní ẹ̀bùn rẹ̀. Ó ní ní ìkẹyìn ọjọ́, òun ó tú ẹ̀mí mi jáde sí ara èèyàn gbogbo. Gbogbo èèyàn ló pe o. And ìkẹyìn ọjọ́ la wà yìí. Ó sọ wá dá gẹ̀dẹ̀ yẹ kí padà sí tí mò ń sọ. So 2 weeks later, arábìnrin wa pè pé, "Ah, guess what?" Mo ní kí ni? So I'm still, because I mo ọkàn mi ṣẹ̀ṣẹ̀, ah, bóyá àbí kí ló ṣẹlẹ̀, àbí bóyá arábìnrin sọ pé ó máa pass ẹ̀ náà, kò sí pass kìíní náà. But after 2 weeks, the woman came, "Mo ti pass ẹ̀, I passed the exam." I say, "How?" He said, "Well, I went over." Òun lọ síbi iṣẹ́ lẹ́nìkan ní pé jẹ́ wá ká tú kíní tó sọ pé o kó wá tú kíní tó sọ pé o fail yẹn, ká lọ tú wò. Wọ́n bá wò lọ́ba bá pass mẹ́. Hallelujah! Ọlọ́run ni. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà. Olúwa, mú ọ̀rọ̀ rẹ ṣẹ lórí mi lónìí. Fulfill your word upon me. O ti sọ pé màá di ọlọ́mọ. You have declared that I'm going to carry my baby. O ti sọ pé wàá gba ilẹ̀ fún mi ní ìní. You have told me that you possess this land for me as possession. O sọ pé wàá lá ọ̀nà níbi tí ò sí ọ̀nà. You have told me that you're going to make a way when there seems there's no way. O sọ pé ó gbé orí mi sókè, that you will lift my head up. Olùgbàgbọ́ fi ohun ọ̀tun lé mi lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Ai mo kárí paori ṣáìdá. Ai lẹ́lí bakili bakusha daba katalia. Oya, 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 Ọlọ́run bẹ̀rẹ̀ sẹ́lẹ̀ ọlọ́ba yìí. O makari paori ṣáìdá. Gbogbo aṣọ ìdọ̀tí, gbogbo aṣọ èrí, ọ̀run bọ́ dànù. Ó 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 bọ́ dànù. Ní orúkọ Jésù. Ọwọ́ agbára kó kan ayé yín lọ́wọ́ báyìí. Ọwọ́ àtúnṣe kó wọnú ọ̀rọ̀ yín lọ. Agbára jíǹde kó gbé yín dìde. Kó gbé ayé yín dìde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹnìkan ẹ pe orúkọ Jésù.
Sọ fún Ọlọ́run bí tó wà yẹn. Ẹni tó ń béèrè fún ìtìjú ayé mi, Olúwa dó ojú tì í. Bẹ́ẹ̀ kó gbàdúrà dáadáa. Ẹni tó ń lọ káàkiri tó kà tó ń béèrè fún ìtìjú fún ọ, ọ̀run jẹ́ kí ojú tì í. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, bẹ́ẹ̀ kó gbàdúrà yìí o. Ojú á sì tì ẹni yẹn, ojú á tì í. Anyone going all about demanding for your shame, asking for, ẹ jẹ́ kójú tì í. Olúwa bá mi dá ojú tì í. Ohun tó ń béèrè fún ayé mi, Olúwa dá padà sí fún. Ẹni tó ń lọ káàkiri, anyone going all about, ẹni mẹ́rin àwọn sọ̀rọ̀ bàtà ni mo wá ṣẹ̀. O ò nídìí láti ṣèyàn. Ẹni wọn sọ̀rọ̀ fún pé màmá kíní kan wà náà yá, ta ni mo ṣẹ̀? O ṣẹ̀yìn, wọ́n rógo ni wọ́n fẹ́ bògo jẹ́ ni. O èèyàn ò nídìí láti ṣe èèyàn. There is no need for you to offend them. Wọ́n rí ìyanu ayé ẹ̀ náà fẹ́ dàrú. Kò ṣe dandan, kò ṣe pé kéèyàn ṣẹ̀yàn ló mógun ayé yẹn wá pé àwọn máa ṣẹ́ ẹ́ ni. Ìdí tí ayé yẹn fi ní ìdádúrà nìyẹn. Àmì ìkú ṣẹ́ nìkankan. Jẹ́jẹ́ mi mò ń lọ, èwo ló kàn? Jẹ́jẹ́ rẹ gangan tó ń lọ, ó ń bí wọn nú. I'm going jẹ́jẹ́lí. No, it's not get them to be get angry with you. Bó o ń lọ jẹ́jẹ́ rẹ, pé jẹ́jẹ́ ni mò ń kú lọ láyé mi, mi kì í ṣe mi fẹ́ wàhálà. Àìfẹ́ wàhálà rẹ gangan, ó tún bẹ́ẹ̀ lómi ẹ̀rí bó ṣe ń dákẹ́. Ẹ̀ rí akọ̀ dákẹ́, aṣọ ẹnu pọ̀. Ẹ ò ṣe bó ṣe máa gbójú sókè tí wọ́n máa kọjá ládùúgbò nìyẹn tí ò ní kẹ́ni bọ̀dì. Jẹ́jẹ́ rẹ ló sì ń lọ, òsì fẹ́ wàhálà ni o. N táyé ń fẹ́ nu. Ẹ̀rí tí gbogbo èèyàn sọ̀rọ̀, á jókòó síbẹ̀ kan, á dákẹ́ bẹ̀, kò ní dá sí i. Ó jọra ẹ̀ lójú gan. Àmọ́ lè tó máa ń ṣe, ó tún dákẹ́ nìyẹn o. Ó tún now you are just silent. Say you don't want to get yourself involved in it, and you want one corner, be silent. And ẹ má yìí kí n dá sọ̀rọ̀ wọn, mi dá sọ̀rọ̀ lọ́rọ̀ mi, ẹ má fọ̀rọ̀ lọ̀ mí. Wọ́n tún wá fọ̀rọ̀ lọ̀ ẹ́. Ẹ jọ̀ọ́, mi ìfẹ́ dá sí. Ẹ wúṣẹ́, á tún máa fọ̀rọ̀ lọ̀ ẹ́, á tún máa ń bá ẹ wá fẹ́ sọ̀rọ̀ fún ọ, òtún ní sọ̀rọ̀. Wàá gbà bí ayé ṣe rí nìyẹn. Ò nídìí kí kó ṣẹ̀yàn káyé tó bínú sí ayé ẹni. Àwọn tí Sátánì ti fi àtọ́jú yàn dá wọn fún Sátánì ẹ, wọ́n fẹ́ mú iṣẹ́ ọ̀tá ṣẹ ni. Ẹ pe orúkọ Jésù. Gbogbo èèyàn tí ń lọ káàkiri, anyone going all around for my downfall, for my shame, for my disappointment, Olúwa dá ojú tì, Olúwa dá ojú tì. Ẹnikẹ́ni ètí ń lọ kiri fún ìṣubú ayé mi, ẹnikẹ́ni ètò fara rẹ̀ jì fún ìṣubú ayé mi, ẹnikẹ́ni ètò ń gbógun tì mí, àìlíà káìlì pọ́ọ̀lì ṣáìlà, ẹnikẹ́ni èyí ń béèrè fún ìṣubú mi lónìí, kò bá kàpà kò bẹ́ẹ̀lì sẹ̀kẹ̀tẹ̀ liprendo bakuṣeteleba, Olúwa dójú tì, Olúwa dójú tì, Olúwa dójú tì, Olúwa dójú tì. Yóò bá ìtìjú pàdé, yóò bá ìtìjú pàdé ní orúkọ Jésù, yóò bá ìtìjú pàdé. Oyè oyè oyè, búà dúà lórúkọ Jésù Kristi Olúwa. Moving from one country to another, from one state to another, kò lè go kúrò nínú ayé ẹni. Moving from one country to another, mo fẹ́ fi Nàìjíríà lẹ̀ torí pé kí ni? Àwọn ọ̀tá ìpọ̀, mo kúrò lórílẹ̀ Nàìjíríà. Kò change, kò mógun kúrò nínú ayé ẹni. Mo fẹ́ fi Nàìjíríà lẹ̀ nítorí pé kí ni? Torí àwọn ọ̀tá pọ̀, because there are many enemies, I'm just gonna leave. Kò mógun kúrò nínú ayé ẹni o. Mo fẹ́ kú l'Ékòó, mo fẹ́ lọ sí Yorùbá, fẹ́ lọ sí Ìjẹ̀rò. Kò mógun kúrò nínú ayé ẹni. Mi ì pè wọ́n mọ́, kò change nada. Yorùbá máa pè wọ́n, they don't care. Tí ò pè wọ́n, àwọn ó pè ọ́. Lórúkọ Jésù, wọ́n rí wọ́n pè. Àmín, ṣàmì dáadáa. That never change anything because there's no distance in the spirit. Ọ̀nà jìn ní ò mean anything. Ọ̀nà jìn, ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ lásán, ọ̀rọ̀ lágbára gan o. There's a power in the word. Ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ can go in a, the word is life. Ọ̀rọ̀ ìyè ni. Once God Almighty breathe the breath of life upon a man, the man carry authority in them. Ọ̀rọ̀ ni. Ẹlòmíì lè wà Nàìjíríà, ó ṣe ń gbàdúrà ní sí Olúwa dáná sí wọn, tá sì ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ló ń sọ tó o bá ń gbàdúrà. Ìgbà tí Ọlọ́run dá ayé, ọ̀rọ̀ náà ló sọ. So there's no distance. Mo ò pè wọ́n mọ́, mi ì ṣe kinní kan mọ́, kò change náàdà náàdà. Lóòótọ́, èèyàn lè gbé ìgbé ayé kíyèsára. I'm not saying that, The Bible told us David tread carefully. David tread carefully before Saul. Ó ṣe jẹ́jẹ́ níwájú Saul, kò rí já, kò ṣe jábàjábà, kò ṣe nǹkan tó ó tread carefully. You have to do that. But never change anything. Moving from one place to another, except God say do it. God can say that. But never change anything. Mo kúrò Nàìjíríà, wọ́n mọ ibi tí mo wà, wọ́n mọ ibi tó wà, wọ́n tó lé wọ́n mọ bẹ́ẹ̀. Hallelujah. Because one is Satan is, he has an agent all over to be able to look. He has a network. It's not everywhere. Satan is not everywhere, but he has a great network. He has a good networking that can connect. Hallelujah. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dà wọ́n mọ́rú. Lord, destroy that plan fún ayé mi ní ọdún yìí, fún ayé mi ní ọdún tó ń bọ̀. Ìmọ̀ta fún ayé mi 2020. Gbogbo apá àti ńlépa ayé mi o. Ìmọ̀ta fún ayé mi 2021. Can you commit 2021 in the hand of God? Ìmọ̀ta fún ayé mi fún 2021. Ní orúkọ Jésù, gbogbo ohun tí ọ̀tá ń gbèrò fún 2021 fún ayé mi. Gbogbo ohun tí ọ̀tá ń gbèrò fún ayé mi 2020. Ní orúkọ Jésù, yóò di asán, kó dòfo. Ní nànàmà kó pẹ̀rú pẹ̀tẹ́tẹ̀dẹ̀. Ìdí tí èèyàn fi ń gbàdúrà nìyẹn. Kó fi ọjọ́ ọ̀la rẹ lé Ọlọ́run lọ́wọ́. The plans of Satan concerning 2021 for my life. Ohun tí ètò ń pinnu pé ọdún yìí la máa mú. Ẹ filẹ̀ ní orúkọ Jésù, yí gbogbo agbára wọn dànù. Sọ̀mọ́ wọn dasán. Ẹ ṣe mí lógo ni. Ẹ gbé orí mi sókè ni. Ẹ ṣe mí lẹ́ni yìí ni. The Lord Jehovah got to do something great for you. Ẹ dá mi láre inú ọdún yẹn ni. O ẹ mú mi pọ̀ sínú ọdún yẹn ni. Ó yá, ó yá, ó yá, ó yá. Gbogbo ilẹ̀kùn tí ayé tì kó là. O ọ̀nà àbájáde èmi kó là. Ó yẹ fi ó ńlá lé mi lọ́wọ́. Ó yẹ ṣe ohun ọ̀tún ńlá fún ayé àwọn èèyàn yìí. Olúwa, ṣe bẹ́ẹ̀. O màkàlì pòórì ṣáìdà. Olúwa, dá yín lóhùn. Ó yẹ gbárí ayé yín padà. Gbogbo orí ayé tá ayé ti gbà sálọ. Ó yẹ gbà padà. Ẹ gba ìtúsílẹ̀. Ẹ gba ìdáǹdè ní orúkọ Jésù. Ẹ gba ìtúsílẹ̀. Ẹ gba ìdáǹdè ní orúkọ Jésù. Receive your deliverance. Receive katolia bokopa. Ẹ gba ìtúsílẹ̀. Ẹ gba ìdáǹdè. Ojú kò ti ọ̀tá. Ojú kò ti ẹlẹ́gàn. Ohun tó ń sọkún sí, ó yá kó di ẹ̀rín. With everything that you have been crying upon, let God turn it around. Ohun tó ń bà ẹ́ lẹ́rù, ní orúkọ Jésù, Ọlọ́run kó yanjú ẹ̀. Ó yẹ rí tí ń ṣe. Ó yẹ rí tí ń gbà. Ó yẹ rí tí ń ṣe. Ó yẹ rí tí ń gbà. Ìyanu kó ṣẹlẹ̀. Ọwọ́ rẹ kó bà á. Olúwa kó ṣe fún ọ. Ó màkàlì pọ́ọ̀rì ṣàìdá. Ó mà rántí Anna. Ojú ò mọ̀ tí. Let God remember you. Ní orúkọ Jésù. Ó rántí Noah níbi tó fa ayé rẹ̀ sí. Ní orúkọ Jésù. Let God remember you. Olúwa kó rántí yín. Kó ṣe yín lẹ́ni ògo. Olúwa kó rántí yín. Nígbà tí ire rẹ̀ bá jiná fún ọ láti jẹ. Ọ̀pọ̀lọpọ̀ Sátánì àjò dààmú, á dààmú, dààmú, dààmú. Ṣùgbọ́n àti jẹ́ oore ọ̀fẹ́ ò dájú fún. Ìdààmú láyé gbélé lọ́wọ́. Oore ọ̀fẹ́ àti mú nǹkan jẹ, Sátánì ò gbé, kò rí gbà. Gbé lómi pé, "Ah, màmá yẹn ó mà dé jìyà o, bàbá yẹn mà dé ṣáà, ó dẹ̀ ọmọ ẹ̀ dẹ̀ lóbi wẹ́lo." Orí ìyà láyé gbé lọ́wọ́. He say he giveth his beloved sound sleep. He said, he told us, I think Psalm 121. Is it that Psalm 20, 121 or 27? 127. Let me look at it. But some people will just wake up and wọ́n á jí, ìṣẹ́ ní ìṣẹ́ ní ìṣẹ́ ìṣẹ́ lọ́ní, just to work and nothing to show for. But Tolúwa bá kálé, Tolúwa ò bá kọ́ ilé náà, Psalm 127, except the Lord build the house. He said, it is vain for you to rise up early and sit up late. Ọ̀pọ̀lọpọ̀ á ṣiṣẹ́ ṣiṣẹ́ ni, àkókò ìgbádùn ò sí fún láyé. Mo ti rí arábìnrin kan gbẹ́ tó kú. Wọ́n ní arábìnrin dẹ̀ jìyà. Arábìnrin jìyà láyé ẹ̀, ṣùgbọ́n ìgbádùn ò sí. Ìyà, ìyà, ìyà ní, ìyà ní tiẹ̀. Lóòótọ́, tó bá mọ Jésù lóòótọ́, ó lọ síjọba Ọlọ́run. Is not a loser, but ìpín rẹ̀ ò ní rí bẹ́ẹ̀, ò ní jìyà.
Lórúkọ Jésù, gbogbo ibi tí ayé ti ń dààmú rẹ̀, in any area that you have been tormented, in any area that the enemy have been doing something in your life contrary to God's blessing, today I decree by the power of the Most High God. Mo sọnù agbára ẹni tó rán mi níṣẹ́ ní orúkọ Jésù, gbọ́ kí ayé ẹ sì gbọ́, and let your life hear it. Mo bá ayé rẹ sọ̀rọ̀ lọ́wọ́ báyìí. I release a word upon you. Mo fẹ́ kí ayé ẹ gbọ́ ohùn yìí kó sì gba àtúnṣe. Ó yá, gba ìtúsílẹ̀. Àmín. Ṣàmì dáadáa. Mo bá ayé rẹ sọ̀rọ̀ kó gbọ́ báyìí. Ohùn yẹn kó dúnú ayé. Let that word sound in your spirit. Ohùn yẹn kó dúnú ẹ̀mí rẹ. Torí pé ohùn Olúwa ni, ohùn ọba àwọn ọba ni, ohùn agbára lágbára ni. Mo fẹ́ kí ohùn yẹn kí ayé rẹ kó gbọ́. I want your spirit to hear this. Mo fẹ́ kí ẹ̀mí, mo bá ẹ̀mí rẹ sọ̀rọ̀. Mo bá ayé rẹ sọ̀rọ̀ ní orúkọ Jésù. Ó yá, kó gba ìtúsílẹ̀. Àmín. O Makali Paul Saira, ní orúkọ Jésù, kó mọ òmìnira. Ogun náà wọlẹ̀, ogun náà ò gbérí mọ́ láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. But just put in mind this morning, in morning, I don't know whether I'm going. No, let me just say I'm not going to be here this morning, the morning section. But today is Bible study by 7:30. But I will let, yes, I'm gonna go be here this morning, morning section prayer. Yes. 6, 7. And I'm very sorry to, so please tell, just let them know that I'm not going to be here this morning. I mean, in the morning section. Okay. The Lord Jehovah God will help us in Jesus' name. So, and also, and those you see that I'm not live for those that use Instagram. I told you there's nothing free. You know what I mean? What I use on that Instagram is the free section. Now I'm trying to log into it now. You have to pay. So there's nothing free. But I say support the work of God. There's nothing free. So it's a free thing. There's nothing free. You pay to stream. Yeah, that's why I say you have to support the work of God. There's nothing. Don't think, oh, it's my cell phone. Cell phone meaning now, mo lè live now. Ṣe be live, mo live. Even the internet, it's money. It costs money to do this. I'm telling you, it costs money to do this. To be able to stream over five things, you have to have a big internet. I have to increase the big one. And it costs money to do this. Hallelujah. But Pastor ẹ̀yọ́ lápò ara yín. Ọ̀pọ̀lọpọ̀ wá ní pastor yẹ, ah, ẹ ẹ sanwó ẹ̀ náà, ìwà ni gbogbo ilé tó ń sọ. Kò sí mo ṣe lè sanwó. Praise the Lord. Ọ̀pọ̀lọpọ̀ kí ni kí ló wá dé, kí ló fà ògbélé náà, kò sì ń tẹnumọ́ ń tẹnumọ́. Ọ̀sán lápò ara rẹ̀. Praise the Lord. So that's why you are here. That God should use it. There's no, that's why you are here. You know, so if you know this, just be a blessing. Do your part, and the Lord Jehovah God will do great things for you. As you are doing it, you are getting the blessing. As long as I'm coming live, not only me, you are getting the blessing, because I believe this is the assignment of God and the Lord Jehovah. So by God's grace, we're going to try to get back on Instagram again. I will try. So tonight, I just want to come on and say, no, you have to pay. And the Lord Jehovah God will do great things for you. I don't know how much is it. I think probably small price. It's not big price like that. It's okay. But I just let you know there's nothing free. Just know that there's nothing free. Yeah, ọ̀fẹ́ ni now, ọ̀fẹ́ ni gbogbo ẹ̀. Ah, Facebook now, YouTube, ọ̀fẹ́ ni, kí ni gbogbo ẹ̀. There's nothing free o. Kò sí ìgbà tó jẹ́ ọ̀fẹ́. Ọ̀fẹ́ ọ̀fẹ́ ni ìgbàlà gangan, salvation. Ó cost Jésù. There's nothing free. Ó kàn nìkan fún yàn lọ́fẹ̀ẹ́ ni, but it also it cost somebody. It's a costly price. Ó ní kàn fún yàn lọ́fẹ̀ẹ́ ni, ṣùgbọ́n ó cost olùgbàlà ní ẹ̀mí tiẹ̀ kí wọ́n lè yè. So there's nothing free. America is on sale, is on sale, not is on sale. Irọ́ ni gbogbo ẹ̀. It's a lie. It's on sale, it's on sale, 20% off. Wọ́n ti kọ́kọ́ make profit now already.
Ó kàn sọ pé it's on sale. Hallelujah. Nothing free. One time, one time, one buy one get one free. Na lie. Buy one get one free na lie. It's just marketing strategies. Marketing strategies. Hallelujah. Nothing. And I know the Lord you God. The Lord will bless you. The Lord will bless you. And also you can give through YouTube. God bless you, my I don't know. God bless you. The Lord will bless you. Lórúkọ Jésù, kẹ́ gba ìbùkún. Ire Ọlọ́run kó tẹ̀lé yín. Ohun tẹ́ sọ lónìí kó rí bẹ́ẹ̀ o. Ọ̀nà kó là fún yín. Gbogbo ohun tí ayé bá rì mọ́lẹ̀ kó o tẹ̀ mọ́lẹ̀ láyé. Lórúkọ Jésù, ò ní rí tẹ̀. Àmín. Ẹ ṣàmín dáadáa. Ìdẹ́kun òkùnkùn. Every trap of enemy. Ò ní jì í bẹ̀. Mo sọ mo gba, I'm praying for somebody. Ohun tí ayé bá jù ú lẹ̀, ohun tí ayé bá dẹ fún ọ pé kó rìn kọjá ń bẹ̀, ọ̀run kó redirect ẹsẹ̀. Let God redirect your step. Ibi táwọn ọ̀tá bá lòṣù sí láti mú ọ, lórúkọ Jésù, wọn ò ní rí ọ mú. Ibi tí ọ̀tá bá dúró sí pé ibi àwọn ló gbà yọ sí ọ, Ọlọ́run yóò dànà wọn rú. Wọn ò ní rí mọ̀nà tiẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí ojú aṣẹ́gun lọ. O wọn ní rí ọ lé bá, wọn ní bá ọ. Òkè lókè ló jẹ́, òkè lókè ló wà ní orúkọ Jésù. Òkè lókè ní tiẹ̀ tọmọtọmọ. Ọ̀tá ò ní rí ẹ mú. Ìkàlíà kàsáìlìà àìlè káfà rúṣà kálí pọ́ọ̀rì àrẹ. Ọ̀tá ò ní rí ọ mú. Òkè lókè ní tiẹ̀. Ọ̀tá ò ní rí ọ mú. Òkè lókè ní tiẹ̀. Wọn ò ní rí ọ lé bá. Ọwọ́ Ọlọ́run yóò kàn ọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. God bless you. See you by God's grace in the evening. And also, if God permit me, maybe in the afternoon. Don't let me promise. Don't let me promise. God bless you. Thank you very much. See you. God bless you. Bye bye.
Olórí ìjọ tọ̀run, jọ̀wọ́ tẹ́wọ́ gbọpẹ́ mi. Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Àìníye lóore Jésù ṣe ni máa dúpẹ́ ó bàbá.
Ṣé ni máa dúpẹ́,